Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá yìí o. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti jẹ́ alápín ní ẹwà rẹ̀ àti ògo rẹ̀. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́, ẹni máa Ísírẹ́lì gba ìyìn. Òun la gbéga fún oore gbogbo. Òun la gbéga fún àánú rẹ̀, òun la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Ọjọ́ kìíní nínú ọdún yìí. Father, we lift our bàbá gbogbo ọpẹ́ wa. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Jésù tó pọ̀ nípa tagbára ojú wa sókè sí ọ. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Bàbá, òwúrọ̀ yìí Jésù járe. Náwó agbára ńlá. Náwó ìṣẹ́gun rẹ̀. Ó sì yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àtagbára wa ní. Wọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó ní oore ọ̀fẹ́ ńlá fún ayé wa o. Ọba tó wà pẹ̀lú wa. Ọba tó jẹ́ ààbò fún wa. Let's begin to thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ látàrí gbà yìí. Ọwọ́ agbára Ọlọ́run lórí ayé wa. Ọba tó ní ètò rí fún wa. Ọba tó ní ìgbẹ̀yìn tó dára fún ayé wa. Òun náà mo fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's thank him and begin to appreciate him. Èyí ní ọjọ́ kejì ọdún yìí. Let's exalt him for that journey of last year. To a new journey, for a new calendar. A new calendar in our life. A new calendar in atmosphere ní àyíká wa. Let's thank him and give that glory to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe o. Ẹnu Ísírẹ́lì ó ṣe. Ẹnu Ísírẹ́lì wọ́n tó lọ́pẹ́ ó ṣe. Wọ́n tó ní lágbèéga, wọ́n tó ní gbogbo la fi ọpẹ́ fún. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí Ọlọ́run ṣe yìí. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá ìdarí gbà. Ẹ ká dúpẹ́ fún owó bàtà gbára rẹ̀ lórí ayé wa ni. Ẹ̀mọ Ísírẹ́lì ó ṣe. Onífẹ̀ẹ́ jùlọ ó mà ṣe. Olórí ọ̀fẹ́ yìí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ ká sọ nípa rírì oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún àánú látàrí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fi kó ayé wa yọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run ṣe. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìgbàlà ńlá ó máa ṣe. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run ìwòsàn ńlá ó máa ṣe. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run abániṣe. Wọ́n tó gbẹ́jọ́ mi rò. Wọ́n tó gbẹ́kún mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọpẹ́ fún Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣe. Torí pé àánú tiẹ̀ ó dúró lára lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé torí pé ó ṣe. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé lórí ọ̀nà gbogbo. Jésù ṣe. Jésù ṣe. Wọ́n tí gbogbo ọpẹ́ yẹ ó ṣe. Wọ́n tí gbogbo ìyìn yẹ ó máa ṣe. Wọ́n akóni ọlọ́wọ́ ewu ó máa ṣe. Wọ́n agbanilágbàtàn ó máa ṣe. Wọ́n adúró tí ayé ẹni ó máa ṣe. Ìwọ agbèjà ayé ẹni ó ṣe. Dúpẹ́ fún gbogbo ògo fún. Dúpẹ́ fún gbogbo ìyìn fún. Gbogbo ọlá yìí fún Ọlọ́run alààyè sẹ́. Ó ṣe lórí ayé wa. Ó ṣe lórí ayé ọmọ wa. Ó ṣe nínú ilé wa. Ó ṣe lórí iṣẹ́ wa. Òun ló ń bá wa ṣe. Òun ló dó tì wá. Òun ló kó wa yọ nínú ewu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìpín Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò tuntun yìí. Thank him for a new journey. Ẹ ká dúpẹ́ fún ètò tuntun yìí nínú ọdún yìí. Let's appreciate him for a new journey. A new journey in our life, nínú ayé wa. Ó ṣé o bàbá mi, ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣé o. Ọlọ́run gbogbo ọ̀rọ̀ mà ṣé o. Akóniyọ ó ṣé o. Adúrótẹni ó ṣé o. Abániṣe òde ọ̀run ó ṣé o. Wọ́n tó pọ̀ nípa àtagbára ó ṣé. Let's lift our voice. Bless the Lord. Ọlọ́run gbà ló máa ṣé o. Mo fi ọpẹ́ fún, mo fi ìyìn fún gbogbo ògo jẹ́. Gbogbo ọlá yẹ ọ́ bàbá. Thank him for that great love of God. Let's thank him for the mercy of God in our life. Fún àánú Ọlọ́run tó dúró. Fún ìgbèjà rẹ̀ lórí ayé wa.
Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. We thank you, Jesus. Olùgbàlà ó ṣé. Exalt you, Jesus. We magnify you, Jesus. We exalt your holy name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We exalt holy name. A fi ìyìn fún ọ. A fi ìyìn fún ọ. A fún ọ. Thank him. Thank him for gbé fún ìrìn àjò náà. Ọba tí òjò dà. Thank him for the love. Ẹ ká dúpẹ́ Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ńlá tó ń ṣe. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú ńlá lórí ayé wa. Olùgbàlà ó ṣe. Ọlọ́run gbàlà ó máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Thank him. Exalt him. Magnify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ọpẹ́ fún Ọlọ́run. Fi ọpẹ́ fún Olúwa. Fi ọpẹ́ fún Jésù. Fi ọpẹ́ fún Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Fi ọpẹ́ fún ẹni tó ní àwọn kúrò gbogbo nínú ayé rẹ. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run wa mà ṣe o. Ọlọ́run mà ṣe o. Ọlọ́run àmọ́ ọpẹ́ wá. Ìwá. Ọlọ́run á fi gbogbo ògo fún ọ. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ẹ kí Olúwo ṣe. Ọlọ́run mi máa ṣe o. Ọlọ́run mi máa fọpẹ́ fún ọ. Ọlọ́run mo fi ìfìn fún ọ. Ọba pàtàgbára o ṣé o. Ọba ní pàtàgbára o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Àwa dúpẹ́ dúpẹ́. Àwa fi fún ọ. Àwa lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lóra. Ó ṣé o, ológo jùlọ. Àwa dúpẹ́, àwa dúpẹ́ dúpẹ́, àwa fi fún ọ. Lẹ́ni tó dá sí dòní o. Fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. Àpẹ́ àwa dúpẹ́ dúpẹ́, àwa fi fún ọ. Lẹ́ni tó dá sí dòní o. Fún ayé, fún àánú àti ààbò rẹ lórí wa. Ó ṣé o, ológo jùlọ. You are the reason that I am singing. Ó ṣé bàbá. You are the most high God. You are the reason that I am standing, Jehovah. You are the reason that I am standing, Baba mi. Most High God. You are the reason that I am singing, Jehovah. You are Jehovah, you are alágbára gíga. Aṣọ mi, asọ̀rọ̀ ṣàbà mímọ́, Olódùmarè Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣe Olúwa Ọlọ́run gbàlà, ó máa ṣe o. Kábíyèsí, ó ṣe wọlá fọpẹ́ fún. Ìwọ ni ìyìn yẹ, ìwọ ni ìyìn ayé mi yẹ. Kábíyèsí, ìwọ ni mo fi gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́ yẹn. Olúwa, ẹ ṣé. Mo fẹ́ kó dúpẹ́. Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa, ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣé. Ó ṣé bàbá. Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa, ẹ ṣé. Atóbi jù tó pa ọmọ ògo. Ọlọ́run ńlá Olódùmarè. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa yìí. Ọpẹ́ rẹ̀ dà níwájú Ọlọ́run alààyè sẹ́. Àṣì òjò ọ̀run ńlá. Ọlọ́run tó pọ̀ nípa dágbára. Ó mú ọdún tó kọjá já. Ó tún mú ọbẹ̀ ọdún tuntun sẹ́. Mo nígbàgbọ́ pé oore ọ̀fẹ́ rẹ̀ yóò dájú lórí ayé wa. Oore ọ̀fẹ́ ńlá nínú ọdún yìí. Ọ̀nà àbáyọ ńlá gbogbo ọ̀nà ni. Asọ̀rọ̀ ṣẹ ọba tó ṣèlérí lórí ayé wa tó mú ṣẹ. Olúwa, ẹ ṣé. Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀ láàyè mi. Olúwa, ẹ ṣé. Ó ṣé bàbá bàbá. Olúwa, ẹ ṣé. Lórí ọmọ, lórí ilé, Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìṣẹ́ o. Ìwọ la fọpẹ́ fún, Olódùmarè bàbá mímọ́. Ìwọ la fi fún, Olódùmarè bàbá. Ìwọ la fọpẹ́ fún, Olódùmarè tó yẹ o. Olúwa, ẹ ṣé, kábíyèsí bàbá mi. Olúwa, ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ẹ ṣé. Kábíyèsí o ṣé o, bàbá mímọ́. Olúwa rẹ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Agbára ìgbà o, bàbá mi ńlá. Olódùmarè bàbá mi. Ó yá, dúpẹ́ àfọpẹ́ fọ́lọ́run.
Fún ọba tó ṣàánú fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ló gbàdúrà kó rí àǹfààní lè dè ní tí orí ọ̀fẹ́ yẹn ò dájú fún wọn. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ló béèrè fún pé tó ń bá lè rí èní, tó ń bá ti kọjá láti yẹn, ṣùgbọ́n orí ọ̀fẹ́ yẹn yóò yọ̀ǹda fún wọn. Ọ̀fẹ́ yẹn fún tó fi rí gbà. Ó náà mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, gbé fún ọ̀rọ̀ rẹ̀ lórí wa, gbé fún agbára rẹ̀ lórí iṣẹ́ wa. Olúwa ṣé, wọ́n tó pọ̀ nípa àtagbára ó ṣé, wọ́n tó pọ̀ nípa àtagbára ó ṣé, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé, wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́ ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé, Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ fún orí tó ń ṣe, dúpẹ́ fún Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, dúpẹ́ fún agbára rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé, Ọlọ́run Ísírẹ́lì ó ṣé, Ọlọ́run tó pọ̀ nípa agbára ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó jẹ́ kí n lónìí àbá mi lẹ́ṣẹ̀ kò sí, gbogbo ọlá ti ṣẹ̀. Ẹ ká sọ fún gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kó fọhùn fáyé mi, ẹ̀jẹ̀ Jésù, Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo àṣírí gbogbo èyí tó lè fa orí mi, tó lè fa orí rẹ sẹ́yìn ayé mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó máa mú mi tí ò jẹ́ kí n lè súnmọ́ ọ̀dọ̀ rẹ, tó jẹ́ kí n wọnú àgbàlá rẹ lọ. Remember, is holy God. God is an holy God. Gbogbo tó ní gbà mí láàyè tó jẹ́ kí n wọnú àgbàlá àánú rẹ lọ, gbogbo tó ń jẹ́ kó wò mí, tó ń jẹ́ kó dá sọ̀rọ̀ mi, ohun tó ń bẹnu ọkàn mi, tó ń bẹnu ayé mi tó mọ̀, tí kò sóhun tó pamọ́ níwájú ẹ̀, gbogbo tó mọ̀ ní ayé mi tí ò ní fàyè gbà mí, tó lè fa ọwọ́ rẹ sẹ́yìn, ohun tó lè dá mi dúró tó ń jẹ́ rógò ìwọ Ọlọ́run lónìí. Ẹ pọ orúkọ Jésù mi tẹ́ wà màmá. Olúwa dáríjì, Olúwa dárí àṣírí mi jì mí. Owó ẹ̀jẹ̀ Jésù Olúwa wẹ̀ mí lónìí. Owó ẹ̀jẹ̀ Jésù pa ayé mi. Owó ẹ̀jẹ̀ Jésù pa mí mọ́. Owó ẹ̀jẹ̀ Jésù dáàbò bò mí. Ẹ bè fún ààbò yẹn, ẹ bè fún ààbò yẹn níwájú Ọlọ́run pé ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run kó dáàbò bò ọ́, kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ yí ayé rẹ ká. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ yí mi ká lónìí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Ẹ pé orúkọ Jésù, that the blood of Jesus to wash you, the blood of Jesus to purify you. Ẹ sọ fún kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ tọmọtọmọ, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọkàn rẹ. Olúwa wá jọba nú ọkàn mi. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ọkàn mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, wá jọba nú ọkàn mi. Ẹni mọ Ísírẹ́lì, wá jọba nú ayé mi. Ẹ gbàdúrà mi tẹ wá sẹ́ pé kí Ọlọ́run Ísírẹ́lì kó wá jọba nú ọkàn rẹ lónìí. Orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè, wá jọba nú ọkàn mi. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, wá jọba nú ayé mi. Wá fọkàn mi ṣe ibùgbé. Ẹ gbàdúrà mi tẹ wá sẹ́. Ọlọ́run wá fi ọkàn mi ṣe ibùgbé. Ọlọ́run wá bàlẹ̀ ọkàn mi. Olúwa wá jọba nú ayé mi lónìí. Èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè pé kó wá jọba nú ayé rẹ. Sọ fún Jésù kó wá jọba lórí iṣẹ́ rẹ. Sọ fún Jésù kó wá jọba nú ọ̀nà rẹ. Ẹ pè é kó máa bọ̀ nú ayé yín lọ́wọ́lọ́wọ́. Ẹ pè é kó máa bọ̀ lórí iṣẹ́ yín lọ́wọ́lọ́wọ́. Ẹ pè é kó máa bọ̀ nú ayé ọmọ yín lọ́wọ́lọ́wọ́. Ẹ pè é kó máa bọ̀ nú ọ̀nà yín lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa máa bọ̀ nú ọ̀nà mi. Olúwa máa bọ̀ nú ayé mi. Olúwa máa bọ̀ nú iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù pé ẹ fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, Olódùmarè. Ìwọ mo fẹ́ kó wá pẹ̀lú tagbára tagbára. Ìwọ mo fẹ́ kó wá tògótògó. Mo fẹ́ kó wá pẹ̀lú agbára ńlá sórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ nú ògo rẹ lónìí. Olúwa jẹ́ n rí ọ nú ẹwà rẹ lónìí. Olúwa jẹ́ n rí ọ nú ọlá ńlá rẹ lónìí.
Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run pé o fẹ́ rí pé kó máa bọ̀ wá, kó fẹ́ kó nawọ́ agbára jáde, o fẹ́ kó nawọ́ ògo jáde. Ọba tí ń lànà fún ayé ẹni, kó lànà lọ́wọ́lọ́wọ́. Ọba tí ń gbórí ẹni sókè, kó gbórí rẹ òkè. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ lónìí. Nawọ́ agbára ńlá lónìí, nawọ́ ìṣẹ́gun ńlá lónìí, nawọ́ agbára ńlá. Mọ́lọ́run ńlá ló gbàdúrà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó nawọ́ agbára, kó nawọ́ agbára rẹ̀ jáde sórí ayé rẹ̀. Ẹ má jẹ́ n rí ọ. Ẹ gbàdúrà. Ẹ má jẹ́ n rí ọ. Ẹ má jẹ́ n rí ọ. Lónìí mo fẹ́ rí ọ. Lónìí mo fẹ́ rí ọ. Lónìí mo fẹ́ rí ọ. Lónìí sọ̀kalẹ̀ wá. Lónìí máa bá agbára ńlá. Lónìí máa bọ̀ ní ògo rẹ̀. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá sẹ́. Bí kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ ní agbára rẹ̀. Bí kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ nínú ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé wa. Lọ́wọ́lọ́wọ́ wa sọ̀kalẹ̀ wá. Lọ́wọ́lọ́wọ́ Olúwa sọ̀kalẹ̀ wá. Lọ́wọ́lọ́wọ́ Olúwa sọ̀kalẹ̀ wá. Lọ́wọ́lọ́wọ́ Olúwa sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ rí ọ nínú agbára rẹ lónìí ni. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun rẹ ni. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìdáǹdè ni. Olúwa fẹ́ rí ọ nínú agbára ńlá ni. Bọ́lá ń pe Jésù sẹ́ pé kí ẹni mọ Ísírẹ́lì kó sọ̀kalẹ̀ wá. Wọ́n tó pọ̀ nípa àtàgbà ẹ̀ kó bú jáde lọ́wọ́lọ́wọ́. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Nínú ọdún yìí jẹ́ rí ọ. Ẹ sọ Ọlọ́run. Olúwa jẹ́ rí ọ. Táyé ẹni bá rí, ayé yẹn á gba àtúnṣe o. Tí ara yẹn bá rí, àgọ́ ara yẹn á gba ìwòsàn. Tí ayé ọmọ yẹn bá rí, ayé ọmọ yẹn yóò gba àtúnṣe. Tí ayé ẹni bá rí, yẹn yóò tún orí yẹn ṣe ni. Ẹ pe orúkọ Jésù. Yóò mú ayé ẹni débi ilẹ̀ rírí yẹn, débi ìmúṣẹ yẹn ni. Ẹ gbà, ẹ sọ fún Ọlọ́run. Tell the Lord in this year, O God, ẹ̀mí má jẹ́ n rí ọ. Olúwa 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 jẹ́ n rí ọ nínú agbára rẹ̀. Olúwa jẹ́ n rí ọ nínú ògo rẹ̀. Olúwa jẹ́ n rí ọ nínú ẹwà rẹ̀. Olúwa jẹ́ n rí ọ. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé ẹ fẹ́ rí, pé kó nawọ́ agbára jáde ni. Pé ẹ fẹ́ rí, pé kó nawọ́ ìwòsàn jáde ni. Pé ẹ fẹ́ rí, pé kó nawọ́ ìtúsílẹ̀ jáde ni. Ẹ fẹ́ rí, pé kó nawọ́ àtúnṣe jáde ni. Ẹ sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa jẹ́ n rí ọ nínú agbára rẹ̀. Jẹ́ n rí ọ lónìí nínú ògo rẹ̀. Olúwa jẹ́ n rí ọ. Ẹ sọ fún Jésù. Ẹ mọ́ jẹ́ n rí ọ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo fẹ́ rí ọ ni o. Ọlọ́run, mo fẹ́ rí ọ ni o. Ọlọ́run fẹ́ kó sọ̀kalẹ̀ wá ni. Ọlọ́run fẹ́ kó dára ńlá ni. Ọlọ́run fẹ́ kó bú jáde ni. Ọlọ́run fẹ́ kó nawọ́ ògo jáde ni. Ọlọ́run fẹ́ kó nawọ́ ẹwà jáde ni. Ẹ pe Jésù, màmá. Ẹ sọ fún Jésù yẹn pé ẹ fẹ́ rí, pé kó wá ṣe àtúnṣe inú ayé rẹ ni. Ẹ pe orúkọ Jésù pé kó wá ṣe àtúnṣe ńlá inú ayé ọmọ rẹ ni. Ẹ pe orúkọ Jésù kó wá ṣàtúnṣe ńlá lórí iṣẹ́ rẹ ni. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run alààyè, mú mi rí ọ lónìí. Nawọ́ agbára ńlá, nawọ́ agbára ńlá, nawọ́ agbára ńlá, nawọ́ agbára ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ́ sọ fún Ọlọ́run. Olúwa bá mi pàdé níbi àyè ńlá nínú ọdún yìí. Ọdún ọ̀tun rèé. Olúwa bá mi pàdé ńlá níbi àyè ńlá nínú ọdún yìí. Ìbẹ̀rẹ̀ ní, ìbẹ̀rẹ̀ ní ohun. Anything can happen and anything for good. Ohun tá à ń gbàdúrà fún nìyẹn. Anything for promotion, anything for excellent expansion, anything for increasement kó ṣẹlẹ̀ náà yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní ọdún yìí. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára, Olúwa bá mi pàdé ní ọdún yìí. Ẹ sọ fún Jésù sẹ́. Ó yá, ó yá, màmá ìgbàdúrà. Olúwa bá mi pàdé ní ọdún yìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá mi pàdé ní ọdún yìí. Ẹ orúkọ Jésù. Olúwa bá mi pàdé ní ọdún yìí ní orúkọ Jésù. Olúwa bá ayé mi pàdé ní ọdún yìí. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa bá mi pàdé ní ọdún yìí. Orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run. Tell the Lord that Lord should meet with you in this very year. Kó fọwọ́ agbára bá ọ pàdé ni. Kó fọwọ́ ògo bá wa pàdé ni ní orúkọ Jésù. Kó fọwọ́ ìmúṣẹ ìlérí bá wa pàdé ní orúkọ. Ask the Lord to meet with you this year. Olúwa bá mi pàdé ní ọdún yìí. Àwọn Ọlọ́run lànà gbàdúrà. Ẹ kú orúkọ Jésù. Dé pàdé, bá ayé mi dé, bá ayé mi pàdé, bá ayé mi pàdé. Ẹ kú orúkọ Jésù.
Olúwa bá mi pàdé. Maziko tó blẹ̀dẹ́kaba. Ẹ sọ fún Jésù, Olúwa bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa bá mi pàdé. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa bá ayé mi pàdé. Olúwa bá iṣẹ́ mi pàdé. Olúwa bá ayé ọmọ mi pàdé. Olúwa bá ilé mi pàdé. Ẹ pe orúkọ Jésù ní kó Olúwa bá ọ pàdé, kó dá gbogbo ìkólọ padà. Olúwa bá mi pàdé. Ẹ pe orúkọ Jésù. Bá mi pàdé ní ọdún yìí, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Jésù, Olúwa, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára ní ọdún yìí. Ọdún kan náà ni ó jẹ́, ọdún kan náà ni, ọdún kan ni ó jẹ́. Olúwa, inú àánú rẹ, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ìlérí rẹ fún ayé mi, ìlérí rẹ fún ayé ọmọ mi, ìlérí rẹ lórí iṣẹ́ mi, ìlérí rẹ lórí ìrìn àjò mi. Agbára wà lọ́dọ̀ Ọlọ́run, lè sọ ọdún yìí lọ́dún yẹn. Olúwa, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára ní ọdún yìí o. When you look at this very scripture, the certain date in the calendar of the Israelites that God performed certain miracle in their life. The Bible says this calendar in the scripture. I saw this calendar at so time, ìlérí ṣẹ mọ́ wọn lára. Ẹ pé orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìlérí pé mi náà di ọlọ́mọ láyé, ìlérí pé mi náà ní ọ̀nà, mi náà di ọlọ́kọ, mi náà di aláya, ìlérí pé business yẹn yóò dàgbà, yóò gbèrú, ìlérí pé ìlérí ẹ pé mi pé ọ̀nà yóò là lórílẹ̀‐èdè yìí. Ẹ pé orúkọ jẹ́. Ọdún yẹn ni oṣù yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èèyàn sì lè rí mú tí ì pẹ́ jù. Ẹni tó ń wọ́ ọmọ sì lè lò bó sì lè bímọ ọdún mélòó ni ó mẹ́sàn-án nìyẹn. Ẹ o, ẹni tó ń wọ́ ọkọ mẹ́sì lè mú, ẹni tó fẹ́ fún business lè dàgbà, ó lè dín ńlá. Ìgbà mélòó ni tí Ọlọ́run bá ti bùkún iṣẹ́ yẹn? Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Màmá, níbo lẹ́wọ̀? Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Orúkọ Ọlọ́run alààyè, Ọlọ́run mi, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ lórí mi, ìlérí rẹ tó ṣẹ nínú ọdún yìí ní orúkọ Jésù, láti gbé ẹ̀tọ́ fún mi. That your word, your promise to God. Ìlérí pé ó gba ilẹ̀ fún mi bí ní ìní. Ìlérí pé ó mú mi kúrò ní àgàn. Ìlérí pé ó mú ọ̀rọ̀ ṣẹ mọ́ mi lára. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olú Ọlọ́run alààyè, ìdí mo fọ̀rọ̀ ayé mi lọ rèé o. Ìbẹ̀rẹ̀ ọdún rèé. Àlì àdàbàbàbà. Ó yá, ìporúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, ẹ sọ fún Ọlọ́run alààyè. Jésù, jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi lára. Ẹ ìlérí ọ̀rọ̀ rẹ, bàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa ṣe ìgbàgbé ìlérí rẹ fáyé mi. Gbogbo wa pátá ṣe wà bí ní ọdún agolo ọdún wa ní ọdún yìí o. There is no that, because we are working on that calendar. So kò sí tó wà níbi jẹ́ pé tó ń sọ pé wọ́n máa ṣe birthday nínú ọdún yìí, kò èèyàn lè yẹ, ah, kò sí birthday mi lọ́dún irọ́ ní gbogbo rẹ̀. Ní kàlẹ́ndà yẹn ló wà bẹ́ẹ̀ àbí wọ́n wá di kí ohun tuntun náà ṣẹlẹ̀ tí ò bá sí òye yẹn, ó yẹ kí ìlérí rẹ kó ṣẹ ní ọdún yìí. Tí ò bá sí ohun tó máa yẹ birthday ẹnìkankan ní ọdún yìí o, pé ẹ o yàtọ̀ sí bẹ́ẹ̀ pé tí ì bá Ọlọ́run àní rí tí èèyàn wà láàyè, kò sí nǹkan tó máa yẹ ẹ́. Ọjọ́ báyìí ló máa bí mi o, mo ti pé nǹkan báyìí. Ẹni tí ò bá sí ohun tó yẹ yẹn, gbogbo tó ń yẹ lérí lórúkọ Jésù náà, ayé ẹni yóò parẹ́. Máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé. Kábíyèsí, ìlérí rẹ fáyé mi, ìlérí rẹ fáyé mi o, ọmọ Ọlọ́run wa, óyá óyá, máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé. Óyá óyá o, ìlérí rẹ fáyé mi, ìlérí rẹ fáyé mi o, ọmọ Ọlọ́run wa ń jẹ. Ìlérí Ọlọ́run fáyé rẹ nínú ọdún yìí, ìlérí Ọlọ́run kò ṣẹ mọ́ ọ lára lórí ọmọ rẹ, lórí aya rẹ. Óyá óyá, kábíyèsí, máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, ìlérí rẹ fáyé mi o, ọmọ lọ. Óyá, gbàdúrà. Máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, máa ṣe gbàgbé ìlérí rẹ fáyé mi, ìlérí rẹ.
Ṣẹ. Ẹ orúkọ Olúwa, mú ṣẹ fún mi ní ọdún yìí. Gbogbo tí mo ti ń fi ọdún tó kọjá lé, tọwọ́ mi ò tí ì bá. Gbogbo tí mo ti fi ọdún tí mo ti lò sẹ́yìn lé, tọwọ́ mi ò tí ì dé. Ẹ àkè pásítọ̀ bá ṣe wá ṣọ̀pọ̀ ọwọ́ mi wá máa gbà. Ẹ ìgbà tí mo ti ń gba Ọlọ́run gbọ́ fún kí ni ẹ wá sọ pé ní ọdún yìí, ìgbàgbọ́ ni. Ní ọdún yìí náà ló rí mú, torí a ṣe bẹ̀rẹ̀ ọdún yìí náà ni. Agbára sì wà lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ pé orúkọ Jésù. Gbogbo tí mo fẹ́ fún ayé mi náà, ọmọ mi, Olúwa má gbàgbé. Olúwa mú ṣẹ fún mi. Ọdún yìí gba rí ayé mi o. Ọdún yìí gbórí mi sókè o. Ọdún yìí lànà fún mi sẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ fún ayé mi. Olúwa, mú ìlérí rẹ ṣẹ fún ayé àwọn ọmọ mi. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa agbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tá gbogbo agbára fún. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ fún mi. Olúwa, mú ìlérí rẹ ṣẹ fún ayé mi. Olúwa, mú ìlérí rẹ ṣẹ fún ayé ọmọ mi. Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ilé mi. Ẹ sọ fún Jésù. Olúwa, má gbàgbé rẹ fún ọ̀nà mi gbogbo. Olúwa, mú ṣe kó lànà àbáyọ kò mí nínú ọdún yìí ní orúkọ Jésù. Olúwa, lànà àbáyọ kò mí nínú ọdún yìí. Olúwa, lànà àbáyọ kò ayé mi nínú oṣù yìí. Olúwa, lànà àbáyọ kò mí. Somebody, pé kí ìlérí ṣẹ mọ́ lára. Ìlérí pé wàá dín ńlá yẹn, ìlérí pé lórúkọ Jésù pé kọkàn rẹ balẹ̀ ayé, ìlérí lórúkọ Jésù. Olúwa, má gbàgbé ìlérí rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́gbọ́ ọdún yìí. Ìwọ ọ̀nà àlà fún ayé mi, ìwọ ọ̀nà tí mo fi débi ilẹ̀ ìlérí mi fún ìmúṣẹ, là fún mi. Way out your place of success. Let it begin now. Olúwa, lànà ńlá, ọ̀nà tí ayé ò lè di lọ́wọ́. Ó yọ yá màmá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ tó pọ̀ ní pàtàkì. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run kó bẹ̀ sí lànà ńlá. Olúwa, lànà fáyé mẹ́. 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 Olúwa, lànà fáyé ọmọ mẹ́. Olúwa, lànà lórí iṣẹ́ mẹ́. Olúwa, lànà náà lé mẹ́. Ọlọ́run pé Jésù yẹn ni pé kí Ọlọ́run ọ̀run kó lànà fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ dímọ́ láyé, ó dá kọ́nà là fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ dímọ́ láyé, ó dá kọ́nà là fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ dímọ́ láyé, ó dá kọ́nà là fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ dímọ́ ọmọ rẹ, ó dá kọ́nà là fún ọ. Ọ̀nà gbọ́dọ̀ dí lórí iṣẹ́, ó dá kọ́nà là fún ọ. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà òǹdímọ́jọ́ o. Olúwa, lànà fáyé mi. Ọ̀nà òǹdímọ́ ọjọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọ̀nà òǹdímọ́ ọjọ́, Ọlọ́run lànà fún mi. Ẹ pe orúkọ Jésù, màmá, gbàdúrà. Ọ̀nà òǹdímọ́ ọjọ́, Ọlọ́run lànà fáyé mi. Ọ̀nà òǹdímọ́ ọjọ́, Ọlọ́run lànà lórí iṣẹ́ mi. Ọ̀nà òǹdímọ́ ọjọ́, Ọlọ́run lànà fún mi lórílẹ̀‐èdè yìí ní orúkọ Jésù. Ẹ sọ fún Jésù. Ọ̀nà òdímọ́ ọjọ́, àṣẹ Ọlọ́run rẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. As long there's earth, tí ayé ìbá wà, ọjọ́ máa yọ ní àṣẹ Ọlọ́run ni. Ó dá kí ìmọ́lẹ̀ kó mú ògo tiẹ̀ jáde. Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kó máa tàn ní, yóò sì jáde. Alábáyé kan ò lè so mọ́lẹ̀, á jáde torí pé àṣẹ tí Ọlọ́run fún ni. Nínú ọdún yìí, ògo ayé yóò bù jáde. Ẹ ṣàmì dáadáa, àmín. Ògo tí ẹ ti ń dóde pé kó tàn, ògo tí ẹ ti ń dóde pé kó farahàn, ògo ẹnu ayé ọmọ, ògo lórí iṣẹ́, that glory in the life of your children, ògo yẹn nínú ọ̀rẹ́ gbogbo, lórúkọ Jésù, kó là jáde. Ògo yẹn kó là jáde. Ògo yẹn kó là jáde. Ògo Ọlọ́run kó bú jáde. Ògo Olódùmarè kó bú jáde. Ògo Olódùmarè kó bú jáde. Ògo Olódùmarè kó bú jáde. Gbogbo agbára tí máa ń tẹ ògo ayé ẹni rì, gbogbo agbára èyí tó máa ń tẹ ògo ayé ẹni rì, gbogbo ipá tí máa ń bá ògo ayé ẹni jà, gbogbo tó máa ń dìde síyàn ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èyí tí ò wá ní fi àyè gbà yàn ní ọjọ́ tó kù, ní orúkọ Jésù, ní ọdún, ní oṣù láti lọ, Ọlọ́run kó tẹrí ogun náà bá. Ìwọ ogun tó bá ń jẹ́ kéèyàn mú òfo jáde nínú ìdáwọ́lé gbogbo, àìbẹ̀rẹ̀ ọdún èrè adébá Ọlọ́run sọ̀rọ̀ yìí, akéèpè ọ̀ lórí ọ̀rọ̀ ayé wa. Ọlọ́run dìde, ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́, ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́, rẹ iṣẹ́ àwọn èèyàn yìí lọ́wọ́, rẹ ọ̀nà ayé àwọn èèyàn yìí lọ́wọ́, rẹ ayé ọmọ wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ fún ayé yín kó là, ọ̀nà fún ibi ìmúṣẹ kó là ní orúkọ ìlérí kó ṣẹ mọ́ yín lára. Gbogbo agbára tí ń tẹ ògo rẹ, tẹríba. Gbogbo agbára tí ń bá ògo jà, ẹ tẹríba ní.
Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, oore tí mo fẹ́ ní ọdún yìí, Olúwa ṣe fún mi. Ẹ wàá sọ fún mo fẹ́ ọmọ ní ọdún yìí, Olódùmarè. Ọlọ́run lè ṣe. Mo fẹ́ kó establish business mi ní ọdún yìí, Ọlọ́run lè ṣe. Ọlọ́run lè ṣe. Ó sọ fún Isaac pé kó má lọ. In that very month, the Lord opened door for Isaac. Ọ̀nà ńlá fún Isaac. Olúwa lànà fún ayé mi nínú ọdún yìí ni. Ọ̀nà iṣẹ́ yẹn là, ọ̀nà ògo là. Let that be a way out for you, a way out your place of fulfillment. Let God of heaven begin to open those doors in this year. You must make it this year. Nínú ọdún yìí, jẹ́ n ṣàṣeyọrí in this year. Ẹ sọ fún Jésù, ọ̀nà ògo là fáyé mi. Ó jẹ́ àwọn ọlọ́run gbàdúrà. In the name, ask the Lord a way out your place of blessing, a way out of fulfillment in the name of Jesus. Tell the Lord, in this very year, in this very month of my life, a way out, ọ̀nà àbáyọ là fún mi ní ọdún yìí o. Ìlérí ṣẹ mọ́ mi lára ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tẹ áńgẹ́lì, áńgẹ́lì ayé mi, ẹ dìde. Let my angel arise. If you are a child of God and you have declared God is your Lord, God assigned angels for you. Ọlọ́run ti ní àwọn áńgẹ́lì. Bí Ọlọ́run, is that the word of God that told us the angels of the Lord encamp around those that fear him? Ó ní áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Hallelujah. Ó ní áńgẹ́lì Olúwa ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. I want to command your angels that is around you. Your angels they have assigned for you. Your angels of your children. Àwọn áńgẹ́lì tiẹ̀, ẹ dìde. Áńgẹ́lì, one angel ó pa 185,000 soldiers. Just one, kò ṣe méjì, kan péré. Just one angel, he enter a place where there is no key and he opened that prison door without a key, and everyone like a dead man. Is that the angel of God? God used his angel as a messenger. They are working for God. There's maybe because we don't see them physically. Oh, thank you, my Father. Oh, hallelujah. Hallelujah. Because we don't see them. We don't see the angels of God around us. That God have assigned for you. I pray that your angels will arise. Áńgẹ́lì rẹ yóò dìde. Áńgẹ́lì rẹ yóò dìde. Ọlọ́run máa God use the angels. There's a ministries of the angels. In this year, your angels will arise and locate your blessing. Your angels will arise and take you there. The Lord sent his angel. Even though the word of God told us, "I will send the angels, my angels before you to prepare a place for you." So even though they know that angels can be in the form of a human being, it has happened in the scripture. The angels can be in the form of a human being. I told you a story of a woman. Arábìnrin kan tó ń lọ sí ìrìn àjò, wọ́n gbé, wọ́n sì gbé. They captured that very woman, and when they captured that very woman, they locked her, and she had a little baby in her hand. Ó lọ́mọ ike lọ́wọ́, and they want to kill her. They have already finished the rest, but because of that little baby, they are just waiting to do something about. And because she pray and people are praying for her, because they are waiting for her. Wọ́n dòde pé kó wá síbi kan tó ti ń retí ẹ̀ làwọn ní wọ́n á ń gbàdúrà fún pé àkè àbẹ̀ orúkọ Jésù wá ibi tó bá wà. And the Lord allowed that little baby to poo. Ọmọ kékeré tó bá yẹ oṣù sára ló bá rùn. Wọ́n ní ká gbé lọ clean ọmọ yẹn up. Ní tó ṣe lọ ń clean ọmọ tó lọ ń lọ inú igbó, there is nowhere. Ẹnìkan tẹ̀lé tó ń pọ̀fọ̀ tó ṣáà ń tẹ̀lé lọ pé ṣáà gbọ́ tẹ̀lé lọ. From nowhere, ẹnìkan dẹ̀ jáde. Ẹni ẹ̀ jáde, bàbá ọlọ́dẹ ló dẹ̀ jáde like a hunter and appeared to her. Ah, when the person saw that man, was afraid. Ó wá bẹ̀ sí, ó ń pa, ó ń pògèdè, ó ń fẹ́ yìí, ó ń fẹ́ yìí lọ, ó ń pògèdè, ó ń fẹ́ yìí lọ. So bàbá yẹn bá ní kó máa bọ̀. Ẹni tó dàbí ọlọ́dẹ ẹni kó máa bọ̀. Ó dẹ̀ tẹ̀lé, ó tẹ̀lé títí títí. Ó dẹ̀ ó dá mọ́tò dúró pé kó ń sọ pé àbá bẹ́ẹ̀ ṣé o, kò bá rí bẹ́ẹ̀. And then is that story true? Yes, because the Bible told us that we should also be have to be hospitality. You have to show love, to be caring for others, because by doing this, you can also encounter with angels. To have that spirit To have that spirit to take care of people, to be love to other. Is that not what Abraham did? He saw three people just in the afternoon. Ó rí àwọn èèyàn lọ́sàn-án tó ń rìn lọ. And he ran to them. "Come, let me just take care of you." And that's the beginning. That's the day the battle of his life come to an end. Today, so the angels around you, speak to them. This year they must work for you. Your angels will not work against you this year. Your angels must work for you. And that day you must honor God so you can be able to command them. Hallelujah. Aláàlẹ́ tẹríba fún Ọlọ́run so you can be able to speak to your angel. They can't listen to you except you honor the one that is above. Ẹ pe orúkọ Jésù. Let my angels begin to go right now and open the door. Let my angels work for me, not against me this year. Ẹ̀yin áńgẹ́lì mi, ẹ dìde fún ayé mi ní ọdún yìí. Ẹ dìde fún iṣẹ́ mi. Ẹ gbé ọwọ́ mi sókè ni. Ẹ ràn mí lọ́wọ́ ni. Ask the angels to go in the name of Jesus. Matoko paro sotoko bagaba. Mento prende twape porúkọ káwọn áńgẹ́lì tiẹ̀. The angels begin to activate them. The Lord has promised in the word of him, in His word, that He will send the angels to go ahead of you. Ó ní òun rán áńgẹ́lì rẹ̀ ṣáájú ìwọ. Exodus chapter 10 verse 10. Mendo parosonto peliba. He says He's going to send His angels to go before you and prepare a place for you. Ẹ̀yin áńgẹ́lì olùrànlọ́wọ́ fún ayé mi o. Ẹ̀yin áńgẹ́lì olùrànlọ́wọ́ fún ayé mi. My angels, arise, go before me this year. The days and the month that's in this year. Go and prepare my place of miracle for me. Send the angels to go. My angels, go and open the doors for me. Somebody pray. Go and make a way for me. Ẹ lọ ṣílẹ̀kùn ire fún ayé àwọn ọmọ mi. Ẹ lọ ṣílẹ̀kùn ògo fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Open the doors of helpers for my life. In the name of Jesus. Tell the angel, my angel, in the name of Jesus, let your angels go before you and prepare a place for your life. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù pé kí áńgẹ́lì rẹ, in the name of Jesus, prepare a place for you. Kí áńgẹ́lì rẹ kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ọmọlọ́la ló gbàdúrà, orúkọ Jésù dáadáa, ní orúkọ Jésù. Mẹ́lò kàdàbà mẹ́lòkó prende sekelebo mẹ́tòkó lagaba. Somebody pray that your angels to arrive. In Jesus' name we pray. Tell the Lord, mo fẹ́ kó orúkọ Jésù yẹn dáadáa. Jẹ́ kí áńgẹ́lì mi kó lọ gba ẹ̀ fún mi. Let my angels go and possess the land for me. Ọlọ́run sọ pé òun ó ràn wọn ṣáájú ẹ̀. Áńgẹ́lì mi, ẹ lọ pèsè, ẹ lọ gba ilẹ̀ ìlérí mi fún mi. Go and possess the land for me. Ẹ gba ọdún yìí fún mi. Take this year for me. It's not too late. No matter what you are trusting God on, gbọ́dọ̀ gbọ́ fún nínú ọdún yìí, it can still happen this year. This is the beginning of the year. Ìbẹ̀rẹ̀ ọdún rèé. This is the beginning of the year. The angels can still be moved. No matter what you want to achieve, you can still get it this year. Ohunkóhun tó o bá fẹ́ gbà, ó sì lè gbà á. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí áńgẹ́lì mi, let my angels in the name of Jesus. Ìpadàbà santo yaba màtólóbà sandrabo. Ẹ lọ gbalẹ̀ ìlérí mi fún mi. Ẹ lọ gba ilẹ̀ ìlérí mi fún mi. Ẹ lọ gba ilẹ̀ ìlérí, ẹ ṣọdún yìí lọ́dún mi fún mi. O masandaba matoko rọba soto yaba la prendo soto lebo mẹtọrẹba kúntebo. Ó yẹ ọmọ náà lánàá gbàdúrà pé kí áńgẹ́lì rẹ sẹ́ ní orúkọ Jésù kó lọ gba ilẹ̀ ìlérí rẹ fún ọ. Somebody pray. Somebody tell the Lord. Ẹnìkan sọ́dàdúà. Ẹnìkan sọ́dàdúà. Ẹnìkan gbàdúà. Orúkọ Jésù. Let your angels go before you and prepare a place for you. Let your angels go and prepare a place for your life. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́.
Àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Exodus chapter 10 verse 10 says, "And he said unto them, Let the Lord be so with you, so as I will let you go with your little one. Look to it, for evil is before you." Hallelujah. Hallelujah. He said, Let the Lord said unto them, "Let the Lord be so with you, as I will let you go." Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì mi, go before me. Take this land for me. Jẹ́ kí áńgẹ́lì Olúwa kó dájú rẹ̀. Take this year for me. Take this very year for my life. Ẹ̀yin áńgẹ́lì Olúwa, ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà ọdún yìí fún mi. Take this year, ẹ ṣe ọdún yìí lọ́dún mi fún mi. Remember, I told us God works, God angel and servant and messenger of the Lord that Lord used in the affairs of men. The angels that many places in the scripture where the angels minister life to people and they are still working. Ọlọ́run ò dáwọ́ dúró, even though we can see their hand in the New Testament. We can see the hands of the angels in the New Testament. He appeared to Cornelius. He appeared to Peter. They are their work. He saved Peter from the prison. He delivered him from the prison. So they are still work. They are still ministering to people. They will minister to you this year. Where you that place you cannot take, you will take it. Where you cannot go, you will go there. Ibi tí ẹ lè dé yẹn, ọ̀run yóò mú yín débẹ̀. Exodus chapter 23, verse 20 to 28. Exodus, he said, "Behold, I send an angel before thee." Mo rán áńgẹ́lì ṣáájú rẹ. Keep thee by the way. Láti pa ọ́ mọ́ ní ọ̀nà. Ó di ọ̀nà àṣeyọrí rẹ. You will get there. Say that amen. You will get there. To bring thee to the place. Láti mú ọ débẹ̀. To bring thee to that place this year. That place of fruitfulness. Láti mú yín débi ibi ìmúṣẹ yẹn. To bring you to that place of glory. To bring you there. To bring thee into the place. Síbẹ̀ yẹn. Landa yabasanto yabo. The angels begin to work for you. Your angels begin to work for you. Your angels begin to work for you. They will not work against you. They will begin to work for us. Our angels begin to work for us this year. The angels that Lord have assigned over your family, over your children, begin to work for them. The angels that God has assigned over the land will begin to work for you. It will take you there. Yóò mú yín débẹ̀. Yóò mú yín débi ìmúṣẹ yẹn. Yóò mú yín débi ògo yẹn. Yóò mú yín débi ilẹ̀ ìlérí yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. He says, to keep thee thy way and to bring thee to that place which I have prepared. Tàbí Ọlọ́run ti prepare nǹkan fún ọ. Olúwa mi tó ti pèsè fún mi, jẹ́ n débẹ̀ ní ọdún yìí o. Olúwa, that place that you have prepared for me to be blessed in life. And that place they call there, that place is there. Until you are there, you're able to get it. Until you are there, until tá a bá débẹ̀, until you get there, you can't able to receive it. That's why it seems the road is blocked. That's why it seems things is not happen because you are not there yet. Torí pé o ò tí ì débẹ̀. Remember that word said, "I will take thee where I have prepared." Where God has prepared a place where He has set a table. Ọlọ́run ti pèsè ibi tó ti mú table dúró. Lórúkọ Jésù, ó dàgbò débẹ̀ lónìí. Àmín. Nínú ọdún yìí ni nítorí mẹ́ṣáńdà yàrá lóńpẹ̀ndó sàkàbà, you will get there. Ó débẹ̀ yẹn. Ibi tí Ọlọ́run ti pèsè, ọmọ rẹ yóò débẹ̀. Lórí iṣẹ́ rẹ ó débẹ̀. Ayé rẹ yóò débẹ̀. Ọ̀nà rẹ yóò débẹ̀. That place that Lord has prepared for you, that place that has prepared for your life, ọ̀run yóò mú ọ débẹ̀. In the name of Jesus. Look at it. He said, "Take heed before him, hearken unto his voice, provoke him not, for he will not pardon your transgression, for my name is on him." He said, he will not pardon your transgression. Thank God. Remember, the blood was not shed by them. The blood was not shed by them. But now the blood was shed. So there's a forgiveness in the hand of God. Ìgbà tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀jẹ̀ Jésù, wọ́n ti tẹ̀jẹ̀ Jésù lẹ̀ fún wọn. So ó ní pé ẹ má ṣẹ̀ o, ẹ má mú bínú o.
Don't provoke that angels because it's not going to pardon you. And there's no sin that God cannot pardon. Now, why? Because the blood, the sacrifice has been made already. Àti Ọlọ́run ti ṣe ètùtù yẹn. So there's forgiveness in the hand of God. Hallelujah. He will pardon your sin. Say that amen. But he said, don't take it, don't provoke him. This year we will not provoke our angels. Say that amen. We will not provoke them. In the name of Jesus. A máa bá àánú pàdé. Tell Lord, take me to that place. You have Olúwa mú mi tó ti pèsè fún mi inú ọdún yìí o. Ibi tẹ́mi náà ti dọ́lọ́mọ láyé mú mi dé. Ibi tẹ́mi náà ti dọ́lọ́kọ mú mi lọ bẹ̀. Ibi tẹ́mi náà ti dé tẹ́mi náà ti tí ìlérí mú mi lọ bẹ̀. Take me there this year. Take my children there. Take my husband there. Take me there where you have prepared for me. Take me there. The Lord will take you there. You will get there. In Jesus' name, our Lord, we pray. Tell the Lord what you want. I want to just tell the Lord what you want this year. Sọ fún Ọlọ́run ohun tẹ́ fẹ́. In ọjọ́ kìíní, this is the second day in the year. Tell the Lord what you need. Remember, it's not too late. This is the beginning, just 2 days now. This is the second day. And we have 365 days. Now, you still have maybe 364, 364 now, or 360. I don't know, just take two out of it. So in it, you can still do great things. That business can move. That journey, you can fulfill the dreams. Ọlọ́run ní agbára. You can do it this year. And it can begin from this moment. Tell the Lord to do it in your life. Remember me to favor me. Remember them to crown them, O God. Áńgẹ́lì Olúwa kó bẹ̀ ṣiṣẹ́ nínú ayé yín. Áńgẹ́lì ayé yín kó dìde fún ayé yín lónìí. Ojú ò ní tì yín. Ojú ò ní tì ayé yín. Gbogbo èèyàn yìí, ẹ lọ ṣe rere. Gbogbo èèyàn yìí, ẹ lọ rí àánú gbà. Gbogbo èèyàn yìí, kó ràn yín lọ. Gbogbo èèyàn yìí, kó Olúwa kó gbórí yín sókè. Gbogbo èèyàn tí wà ní àdúrà yìí, kó Olúwa ṣe yín lóore. Ìrí Ọlọ́run kó bá yín. Kọ́lọ́run kó súre fún yín. Let God crown your effort this year. Your time in the name of Jesus. It will count this year. Àkókò rẹ ní ọdún yìí. Ọjọ́ orí rẹ ní ọdún yìí. It will count. Your age will count this year. Will count for blessing. Your ọjọ́ orí rẹ ní ọdún yìí. It will count for something great. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù Násárẹ́tì. Ọjọ́ orí rẹ, your age this year will count. Your age this year will count. Your age this year will count. Lórúkọ Jésù. Your age this year will count. Your age will produce great things. Ọjọ́ orí rẹ ní ọdún yìí yóò múre jáde fún ọ. O ò ní lásán. O ò ní dàgbà lásán. Ní orúkọ Jésù. Ẹ dàgbà ní rere ni. Ẹ dàgbà ní ògo ni. Ẹ dàgbà ní ìmọ́lẹ̀ ni. Ní orúkọ Jésù. Gbogbo ogun tó lóun ò ní gbọ́. Gbogbo mẹ́rin ní gbà lórí ayé yín lónìí. Ọ̀run tẹrí ẹ̀ bá. Jehova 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 tẹrí ẹ̀ bá. Jésù tẹrí ẹ̀ bá. Jésù tẹrí ẹ̀ bá. Jésù tẹrí ẹ̀ bá. Gbogbo tó lóun ò ní gbọ́ ọmọ rẹ láyè. Ọ̀run tẹrí ẹ̀ bá. Ẹ lọ rí ti yín mú o. Ẹ lọ rí ti yín ṣe. Ọ̀nà àbáyọ yín là. Ìlérí kó ṣẹ mọ́ yín là. Kó ló wá kó daṣọ àṣírí bò yín. Ayé ò ní jẹ́ ọ́n wò wò. Ojú ò ní tì ọ́. Torí ti fi Ọlọ́run ṣe bí ìsádi, ààbò dájú fún ọ. Ní orúkọ Jésù, ò ní parẹ́ sínú ọdún yìí. Ẹ ní sùn sínú ọdún yìí. Ní orúkọ Jésù, ẹ jáde tọmọ. Ẹrú lé Ọlọ́run. Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ló sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Let's believe God this year and we trust God for great things. And I know something great, ohun ńlá yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ rí ọ̀nà àbáyọ inú ọdún yìí o. Gbogbo agbára tó bá ní kò sí ọ̀nà ní Ọlọ́run yóò parẹ́. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Olúwa wa. Just put in mind that the prayer continue by God's grace this morning. I just say, let me just come just to, I know if I don't show up, I know many people sometimes you because I never say I'm not coming. So I said, okay, let me just come. By God's grace, our prayer begin tomorrow. And also, I told us to get what I say. I will not say perfume. I will not say anything. That thing, get it. We probably start it. Today is Monday. Maybe let's see. Just get it ready. Maybe tomorrow we start the prayer. We begin to pray upon it because yes, I want you to. You have cleaned the house for last year. No, I want you to just be attract by exercising faith láti lo ìgbàgbọ́ yẹn láti gbọ́ ohun òórùn dúdú yẹn, ohun tó ń dùn yẹn. I will not say perfume. I don't know if it's you. So we'll pray on it.
And you spray it to your house. So, but there's certain prayer we're going to work on that, and you exercise that faith. You begin to attract great things. See that name. If you have said, "Oh, mi ti gbalẹ̀," you can still do it, no problem. I say you should do it last year, but you can still do it, no problem. Ọlọ́run orí ọkàn rẹ̀. But I want you to do that first. So you take by faith. Kò ń ṣe gbálẹ̀ lásán ẹ̀ ń gbálẹ̀ every day. Pray. When I say do it, I say you should pray. Yóò sì pray à ń bẹ̀ kan. Èèyàn kàn ń gbálẹ̀ lásán ni. Pray, you pray, Olúwa, Olúwa, gbogbo tí ìfẹ́ nílé yẹn bá ń gbá jáde. Ẹ ó ní you can't pour a new wine into the old wine. Bíbélì ló sọ bẹ́ẹ̀. You can't pour a new wine. You take old wine out, so you pour a new wine. So gbálẹ̀ yẹn kò fi àdúrà gbà gbogbo agbára ẹ jáde. I wish you should do it last year, but if you have not yet, do it. Hallelujah. Now you take that thing, you call another thing in that will take over. Ọ̀run á sì ọ̀run yóò lànà fún ayé yín. Gbogbo èèyàn yìí, ẹ lọ ṣe rere o. Ọdún ìkẹ́ bá àánú pàdé. Let God sanctify that water. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi yẹn lọ. Omi yẹn kó mú ìwòsàn wá fún yín, kó mú ìmọ̀lára dá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. I also go to it again. I will say it. I want to say happy new year to you. This year shall be a glorious year for us in Jesus' name. One more time to everyone, happy new year. God bless you. See you in the morning. God bless you, everyone. Thank you for being here. Bye bye.